Must not ignore people that are equally interested like you. Don't go and form celebrity somewhere. Ibi tí case dé, àfẹni tó bá yẹ kó ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tó dẹ̀ ti cash a niche for himself, ó dẹ̀ ti gbogbo ibi tí máa wà lélẹ̀. If I started the way I started from beginning in September 9, maybe I would have maintained my steez. I will do my stuff with my NGO. I won't need, because people will see what I'm doing from beginning. They will be funding without asking me, come and tell us, because I have built a reputation that people should trust me enough. But for somebody who doesn't know me, you want to now narrow down my reputation for over 24. You can't do that. If you allow that nonsense to happen with anybody, tell them pedigree, tell them you can't continue to clamp on the fact that people that voluntarily donate, they know that this that we are donating until we see that this person is side funding or into ṣe lọ project tó ṣe lọ, ó ti yàbàrá ń bẹ̀ kò ṣe mọ́ dẹ̀ ti gbowó. You see somebody that is still putting his life going forward in the particular cause. You are still trying to look for crime where it is not, misappropriation where it is not. Ṣé mo yẹ àwọn project mi ta ṣe tẹ dáwó fún tó yẹ pé èmi mo padà fi owó mi lọ balance ẹ̀ ni? Do you know how many things that we spent money on that couldn't materialize? You can't sit here and be doing that. Enough of all these things. Let's get results for this boy. When you want accountability, wait at the end of the year, you see the annual returns. There are accountants dealing with that. Owó tó wọ bẹ̀ no account kò wọ no account NGO ni. What we do, we give accounts. Gbogbo ẹ̀ ló ní receipt. We send it to them. They will balance it up and calculate everything, put it out there for you. Kí wọ́n máa bọ́ta fún yín, agbọ́kadà lẹ́nìí, agbọ́kadà lọ́nà. It's pure nonsense. When you see those dirty, disgusting people, strange social media and be saying such nonsense. And the back for the back is your luck, oh, it's your cup of tea. Our honest people, they understand what we are doing. And you cannot throw the only NGO that is pursuing this case diligently and holistically, you throw them under the bus. If you give them a chance, it's because you are dirty like them. You can't just do that. It's a reasonable thing. An NGO must represent the public. And that is what we are doing. Ẹni àmà falọ̀ àfàlọ́ ẹ̀ máa mẹ́jọ tí o. You can't be doing that. And you sit there, they want to throw somebody under the bus. For what? Ṣé gbogbo owó tá à ń sọ ìtó ẹ̀mí tèmi ni? Ẹ fúnra yín lẹ̀ sọ pé ẹ mọ̀ pé àwọn alágbára kan wà ń bẹ̀, ọba kan wà ń bẹ̀. You saw people being picked and sent to prison. You saw that somebody is already in prison. Ẹ ọ̀ lọ yọ kúrò ń bẹ̀. You saw the way people are trying to even send themselves to prison. Eléyìí agbárí fa lọ sí kinní kan, ó fẹ́ kọ́ charge sí court. Eléyìí àṣẹ kinní kan in a precarious situation. Going to assist Arifa alone, was it part of what you all donated for? Did anybody donate to go and support Arifa? When I heard the call, I went there. I did not only beg, I did not only sweat, I invested money to ensure that he got his bail. Did anybody donated for that? Why is anybody not commending for that? You only want to speak about the negatives. If you're not good at seeing the positive, then check yourself. Check yourself. Did anybody ask me to go on a solo protest? Or do you think that is a show? Show? Do you think I have to do that? Do you know how many threats I've received? If you may come to Abuja, DSS will pick him. If you come, they will take your life. We are waiting for you at the airport. Níbo ni mo gbà wọlé? Sábẹ́ omi ni mo gbà. So when you see terrible people like that, all they focus on is how they will look for a little, little lacuna and to start dragging and to mess up and throw the lead investigator and the lead voice, throw it under the bus cheaply for shenanigans. Then you should know that you are dealing with some demons and not, you need to understand and start speaking to yourself. Ẹ kọ gbogbo nǹkan tá a ti ṣe, mo ka gbogbo ẹ̀ sílẹ̀ nsìn. You are comparing me with somebody. Kí ni ó ti ṣẹlẹ̀? I have been doing this to ensure that I don't even have any lawsuit against myself. The Larry Omodia came here, said all sort of nonsense, went to zone 2. I challenged him. I said, come there. They will come up with all this nonsense and you allow them to breathe. Kò sí warrant of arrest lórí Wùmí, kò sí nǹkan. Ṣé àwọn alágbára tó wà ní ìtọ́fẹ̀ẹ́ kọ́ mu ni? Ṣé mo bá àwọn lọ́yẹ̀ ṣe ń gbọ̀n káàkiri? Ẹni kò sí warrant of arrest. A ní warrant of arrest wà lórí Wùmí, ó wà lórí Dàmọ́lá, ó wà lórí Àdúrà, ó wà lórí King White. They pick three, ó kù Wùmí àti, okay, let me say Zomo. And somebody is coming to tell you the warrant of arrest is fake. But there is a warrant of arrest that picked three of them in a court. And that same court never challenged it up to today because we did the right thing.
From Zone 2, we landed in Pen Cinema Police Station. It was noted. The police there knew that operation is going to come up at that court. We laid ambush láti aago 7 àárọ̀ till the evening. You all followed on social media. Ask yourself, at this level of my life with my career, mo fi àwọn colleague mi wà bẹ́ẹ̀ náà, gbogbo àwọn tó ṣe collabo pẹ̀lú Mohbad dà? Gbogbo àwọn tó ń fi destiny Mohbad ṣe pawó lọ, where are they? Did you challenge them? We could not blink because we are waiting for any of them to run. And we picked all of them by the special grace of God. King White is facing lawsuit. I ensure that I was hell-bent. Damola is facing lawsuit. From that same lawsuit, ó ti dé Kirikiri. Where did you donate for all that? So when you are trying to ask for things like that, it's because you are terribly wicked. Look at those operations, mobilizing the police to do that. Did you demand? Tell me which platform. Tell me which analyst said this is how you should arrest Damola, arrest Adura, arrest this one. You didn't see all that. You didn't analyze that. You didn't donate towards that. But we spend the money given to us, and you're still coming around to mess around with. You can't do that and throw the person leading it. And check them well.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, my brother, my brother, please calm down, my brother. I beg in the name of God.
And they are keep messing around with all the same language. And accountability, the accountability of a foundation is there. Get to the CSA and do it. Asking me to come to each platform and be, it's absurdity. Anybody that donates, you are donating voluntarily. You can't be doing this with any NGO out there. China call and that was why you're down for VeryDarkMan. Who told you that the way he gave account is suitable to real people? And look at these sick people, they will tell you, oh, Shebai, oh, Shebai. That is not how they do accounts. I can tell you for free, what he did is not acceptable in proper NGO. It's for social media. How do you know what was spent on generator? Nínú foundation NGO, VeryDarkMan. How do you know how much is spent on electricity bill? How do you know how much is spent on air flight ticket? And you're coming here to compare. It's absurdity. It's sick madness. Ẹ kàn máa tán àwọn èèyàn. VeryDarkMan did this. Tell me how much he spent last month and how he spent it. Ẹ kàn ń tán àwọn èèyàn pé ẹ mọ bó ṣe ń ṣe tiẹ̀. Kí lẹ mọ̀? He only did that when he started his NGO to amass fund, which is normal. You can ask for fund. But ẹ máa tán àwọn èèyàn pé ó yàtọ̀ síra wọn. Ẹ sọ iye tó ná ní month lórí NGO ẹ̀. Tell us. You keep deceiving people with terrible junks. It's wickedness. Ìkàlẹ̀ ń ṣe fún mi. Mo dẹ̀ fi Ọlọ́run búra, Ọlọ́run máa bí gbogbo yín.
Mr. Yomi, ẹ jọ̀ọ́.
I put my son life on the line. Police was there to arrest me. You don't care when you have your own children in your house. Ẹ gbọ́mọ yín jáde, ẹ gbọ́kọ yín jáde, ẹ gbábúrò yín jáde. Ṣé kankan náà kan la jọ ń wá ni? The fact that I volunteered myself does not mean you should destroy every reputation that I built. That you were not even, I don't even know what you were doing when I started building the reputation. You saw an NGO wrote to the president. An NGO went to meet with the AIG. They honored. I wrote to the court in Ogba. I did everything I need to do. I wasn't sending people. I wasn't sending staff. Ẹ wá fún àwọn kan tó yẹ pé ọkọ lóyún lè máa kó reverse kẹ́ bá ti fún wọn láyè, maybe you are like them. Enough of all this nonsense. We are at a critical stage we need to deliver finally. Ẹ bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú dọ́nà. Because so far so good, ibi tí mo bá dé, ní tí mo ṣe, tí mo ti ṣe l'Abuja yìí, kò sí ẹni tó máa sọ pé àwọn dáwọ́ yẹn fún. Why can't you ask, how did you get money for the ticket? Let's pay it back. It's somebody who is honest. Me sọ pé come and give you the money back. You cannot look in fact that báwo lẹni tí ẹ ṣe kọ́kọ́ rówó tó fi ṣe gbogbo flyers yìí, báwo ló ṣe dá Abuja yẹn, owó ló máa ná náà. And we didn't even ask accountability for that. Why don't you ask for the accountability of how I got money to get to Abuja? Ṣé Abuja wá kéré ni? Ṣé mo nílé l'Abuja ni? You are not concerned of how I'm an actor. Báwo ni, ibo ni mo sùn? Ṣé ibi tó wù mí kí n sùn ni mo sùn? Mo fi London sílẹ̀. You saw me in London 26th of August. And suddenly you find me 1st of September on the street of Abuja, on a motorway, risking my life for the same cause we thought we are all fighting for. And all you could do is accountability. Come and account for my life. Ṣọ̀gbọ́n apá bàtà apá jẹun jẹun etí ẹ̀. You can allow all your infected nonsense on social media. Social media is a leverage. That is why you see all this nonsense. You see people that have no name, no pedigree. You come them, they come to castigate. Ẹ fi hàn sójú ogun, kó lead ogun fún yín, and you allow some nonsense to be castigated. Enough of this. I'm human. I've got blood running in my veins.
Tó bá ti ń gé ní kẹfì style stop it. Must you open the diarrhea of your mouth? If your fingers are itchy, you need to get yourself a job. Get busy somewhere else. I have run an NGO because I want to give back to the society. I'm not running it with my mouth. I went to the government, I sought permission, and I was accredited officially. They will be coming to side. Am I flink káàkiri? Then you begin to see people that have serious mental problem. Mental health issue is a serious problem. Àwọn èèyàn máa rò tọ́lẹ̀, ẹ máa divert wọn lọ síbi irọ́, ẹ create WhatsApp group, ẹ máa sell junks. Some things are just too plain. Gbogbo wọn tó wá sí protest yẹn, I bought ticket for them to go back. I raised fund for them to have. Okay, you want to buy something while you're on the road. I kept vigil asking them, ṣé ti délé?
Àwọn kan yìí.
All of them tó wá síbẹ̀, I bought the ticket back. Ẹ dáwọ́ yẹn fún mi ni.
Ẹ.
They will be messing around, jumping here and there, jumping here and there. I come be on a serious matter here. Somebody died. Come on, come on, about sọ̀rọ̀. Everybody take opportunity, pa, pa, let's talk. Ó ti wà, it's too, it's gbà tó ń ṣe pé yàn kí wọ́n máa tẹ tí bá tẹ̀ rí ọ̀tọ̀ mi. I will see an NGO work this way, an actor invest this way láti jọjọ́ yìí. Ẹ ẹ̀rọ ni màmá wa. Ṣáwọn tẹ fẹ́ mú, àfẹ́ lọ mú yàn báyìí, tó bá change mọ́ yín lọ́wọ́, tẹ̀lé sí náwó láti mú wọn. You have to look, understand that there will be provision for bad debt. Then you rearrange your philosophy because we are still in the work in the progress until we achieve what we want to achieve. Àṣebẹ̀ sọ pé ẹ fẹ́ lọ mú wọn, kí ló tẹ̀lé wọn mú? Ẹ ti parọ́, is that lie? You can't continue to allow this. Tẹ́ bá fẹ́ jèrè àwọn ọmọ tẹ́bí, tẹ́ bá fẹ́ kí ìlú ìdá. Uneasy lies the head that wear the crown. You cannot just sit down and be antagonizing, antagonizing always. It's not a good trait for anybody. It doesn't make you better. It doesn't make you sound intelligent. It's showing how the level of association you can belong. Tó bá ń ṣe pé social media ni, tẹ́lẹ̀ mi ṣe ń ṣe gbogbo àwọn tó ṣe gan, ó ní ojú ìjókòó tó lè ti bá. Kí lẹ fẹ́ kẹ́ NGO ṣe tí ò ṣe? Then they start comparing. Èèyàn bọ́ta ó fún yín ní WhatsApp chat. He is not the owner. Kò ṣe wọn ló ṣe investigation of WhatsApp chat. Naira Marley is pursuing defamation against Iyabo Ojo. Criminal defamation. They got her in. They extracted evidence from her phone. And they give her option. Go and do the right thing. They won't bring the chat if she had apologized. That means they won't be pursuing justice for Mohbad. Who will still be pursuing justice for Mohbad? Nígbà tó di pé kò lọ ṣe apology, they went to option, plan B. Let's release what is in there. Use your platform to speak the truth and narrow down the investigation. Kò make any sense. Ó ń weak yàn. I'm human. If somebody says, "How can you support us?" If we want to protest here in Abuja too on the 11th. I've posted all the materials on social media. Anybody could pick it up. Perkins nígbà tó lọ, I sent 50,000 out of what was sent to me. Monjolala sent 20,000 to support his coming. That has covered the cost of going back and forth. If the NGO is still going to support, it's what we have, it's what we give out. Mi ò ṣe kọ́kọ́. Ilé tí mo kọ́ mi ìsúnbẹ̀ almost a year. Ó ti wú koríko. Mo ń gbọ́ ọmọ mi káàkiri. I sacrifice my son's education, my son's safety.
Me, Mr. Yomi, please calm down. Má sọ nǹkan mọ́. You don't need all this, please.
I'm not asking for the accountability of the life of my son's education and life.
If anybody need accountability, kọ́ lọ mú proof wọn wá ibi tó ti send ₦10 million. You don't need it.
Torí mental health yín.
Gbogbo ìta tí wàá ṣe tí ò involve ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ wo ìta wá ṣe yìí.
Nígbà tí o ṣe pé yàn fọ́.
Naimoli Nǹkan tó ṣe láàárọ̀ yìí, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí gan ni.
Not this morning alone. She has been doing it. Just ignore her, please.
You shouldn't have. Ṣe rí reason ìgbà tó sọ pé wọ́n preach peace, táwa kan sọ pé no, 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 because most of them wọn tó sọ pé àwọn followers wọn kò dénú wọn. At the end of the day, you come out and be calling this man olè, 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 olè. Kí ló jí nígbà yín gan?
Gbogbo ẹni tó pè lólè òní sórí lọ́lá orí ilẹ̀ tí mo wà gbogbo
Kí ló jí nígbà yín gan? Kí ló jí nígbà yín gan? Ṣé
Leave her,
ẹni tó pè
ya wèrè ni?
please.
Yomi lólè òní sórí ire.
Ṣé ya wèrè ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan?
Anybody, even the comment section don't come.
Ẹgbàá lọ́hùn á bá wọn ẹgbàá lọ́hùn.
Just ignore them.
Ẹlẹ́dàá má níyà tẹ́lẹ̀dàá ọmọ ẹ̀ tó ń gbé kiri, ó máa bí yín lẹ́jọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá
Ah, kí ló dé náà? Kí ni problem ẹ,
Leave them, please.
Wọ́n sì ń jẹ́ lọ́wọ́.
Naimoli? What's your problem now, Naimoli?
Gbogbo ìdílé yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan?
Why now?
Leave this man alone. Ṣó gbowó lọ́wọ́ yín ni? Ṣó force yín ni? Ṣó force yín dá owó ni?
Àbí kí ló dé náà?
If you don't want to contribute, then let it be. Leave him alone.
Is he even begging them? Is he even begging them to contribute money? Is he begging them?
Kí ló dé?
Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ṣe rò pé àwọn tiẹ̀ dáwọ́.
Ṣẹ́yìn nìkan lẹ mọ̀ ọ̀rọ̀ sọ ni?
Àbí gbogbo ètò tí ń ṣe látijọ́ ìṣó wá bá yín kó gbowó lọ́wọ́ ẹ̀ ni?
Ṣó wá bá yín ni?
Àbí what's your problem now, Naimoli?
Wọ́n force yín ni?
Kí ló dé now?
Mi ti ẹ̀ expect Naimoli kó máa ṣe gbogbo nǹkan tó ṣe láàárọ̀ yìí.
Kí ló dé náà?
I have to just mute her.
She has been doing this now. I've been trying to avoid that because I don't want to. Mi ò fẹ́ bàjà rárá. I don't want to have any issue with that.
Ẹ ń preach peace ní gbogbo ìjẹta. Àwa kan là ń sọ MLH takú tán ni mo takú tán pé no, everybody ṣiṣẹ́ wọn lọ́tọ̀.
It's because you allow the you allow the junks.
Kí ló dé?
You keep giving people like that leverage.
Ẹ máa tún ṣe tí máa ṣe everything.
Tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ Moisi, what do you know about her?
Kí ló dé? Leave this man alone. Ṣọ́ gbowó lọ́wọ́ yín ni? And most of you ẹ̀ dáwó, ẹ̀ dáwó.
Ìkà ọ̀dájú ni yín. Odidi ijọ́ mẹ́ta ni má nílò tó lò nínú òjò, nínú òrùn, nínú ibẹ̀ yẹn.
Ẹ fà wá tá a bá ń dá gbogbo àwa tá à ń dá change wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan síbẹ̀. 5,000, 10,000 wa, ẹ fi sílẹ̀, ó pè wá ni. Ẹ dá nǹkan kan, leave it.
It's okay. Fi ẹ má ẹ ká let's
I have my way I will block this kind of people
Wọ́n fi wọ́n sílẹ̀ náà.
move another topic.
Kí ló mú wọn sẹ́nu fún?
Ẹ fi wọ́n lẹ̀.
Ó ti tó náà. Ṣe fẹ́ pa ẹni ẹlẹ́ni ni?
Má fi Yomi lẹ̀.
Tó nígbà tẹ́ má pa Yomi ni.
Naimoli, leave Yomi alone. Leave Yomi.
Leave him alone.
If you are doing your own, face your own now.
Tó bá rí mi lórí platform ẹ, block mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan?
She can even block me too. The
Kí ló ṣẹlẹ̀
Ẹ jọ̀ọ́, it's
same way you did at Petket
gangan?
okay. Ah, mọ́mí mò ń jọlá àgbàlagbà, ẹ má ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti tó, ẹ jọ̀ọ́.
platform. Damlog, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ láyé.
Téèyàn bá ní mental problem,
It's okay.
Damlog, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ẹ sọ̀rọ̀ bí ni Damlog ó ti gọ́ jù gan.
Ẹ má ẹ change ẹ̀ fún ẹ láàárọ̀ yìí.
It's getting too much. Ṣó dìgbà tó bá sọ pé ọ̀n pa Yomi Fabiyi, ṣé ẹlẹ́ran ara kọ́ ni Yomi ni?
Ẹ change ẹ fún mi, ẹ change ẹ jọ̀ọ́. Ah,
Táwọn eléyìí bá rí míìsì tó lè fi pààyàn, they will do it and they will stay you are leading the struggle.
Ah, ẹ̀dẹ̀ ń sọ pé èèyàn kan bully Mohbad.
Because the junks you can do.
Eléyìí tẹ̀ ń ṣe, kí lẹ̀ ń ṣe fún un?
Ẹ káàárọ̀ mà.
Àbí kí ni problem? Kí ni problem Naimoli now? Naimoli, what's the problem?
Mọ́mí Mọ́mí Anjola, ẹ tiẹ̀ ní sùúrù náà.
It's okay.
Ẹ wo, mi ì mọ problem àwa Yorùbá. Mi ì mọ problem tá a ní, mi ì tiẹ̀ mọ̀. Ọ̀rọ̀ owó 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 náà òun náà fi ba gbogbo kíní ìjẹ́ tó hàn fi rójú tu ẹ̀. Ọ̀rọ̀ owó owó níbí, owó ọ̀hún ibi, wọ́n máa drag ẹni lẹ́ni. Ṣé tó bá jẹ́ pé bí Mr. Yomi ṣe ń ṣe ní bàbá tó lọ ọmọ gangan ṣe ń ṣe, gbogbo bọ́n ṣe wà lábújá lọ́jọ́ sí, gbogbo ẹ̀ náà là ń follow wọn lórí kíní ẹ̀. Báwo làwa èèyàn ṣe wicked brele? Ṣó easy ni? Kò easy náà. Kò sẹ́ni tó mọ bí gbogbo nǹkan Àbújá ṣe rí. Oúnjẹ, everything ó wà expensive ẹ́. Báwo làwa èèyàn ṣe wicked báyìí? Wọn ò sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Ìjà tó ń ti ń jà bọ̀ almost 2 years, wọn ì tí ì rójú tú ọ̀rọ̀. Ọ̀rọ̀ owó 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 ni wọ́n ń jà sí. Mi ò mọ, àwa Yorùbá wicked gan ni. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, iṣan wa máa le, egungun wa máa le, a máa fi ibi tó yẹ ká máa rán, a máa fi sílẹ̀ ẹ́. Ah, èmi ò mọ o. Mr. Yomi, ẹ ṣáà ẹ
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo lọ́yà Ẹ wo lọ́yà tí ó lọ yẹn tí mo post kìíní ẹ̀.
fi wọ́n sílẹ̀. Ọlọ́run á san yín lẹ́san rere.
Ọlọ́run ní sànyàn lẹ́san rere. Ọlọ́run á san yín lẹ́san rere lágbára Ọlọ́run.
Lady B, Lady B, ẹ wo lọ́yà tí nígbà tí mo wà ní UK, lọ́yà tààrán lọ.
Tá
Ṣé asùnkàkà ń gbọ̀fẹ́ ni? We paid the lawyer to go there and do that fact finding for us with the hope that we're going to engage him for his official fee kó lè bá wa bẹ̀rẹ̀ case yẹn tó bá ti detect him.
Ah, ah.
At the end of the day, after what as you know, I can post the evidence you can see here. I get what I'm saying? Me ìbèrè lọ́wọ́ anybody pé I need to pay lawyer for that search. As we speak now, 400,000 ti bá lọ. When it now comes to, okay, now pay me for my food stuff, kò sówó ńlẹ̀ o. We don't have money. He said, you need to pay me if you want me to work. And the man pulled out and said, oh, when you're ready, you come for me. Or no, I can't continue without getting anything. I've done the best I can with the little you have paid. Ẹ jọ, tí n bá fẹ́ look away nǹkan, tí mo ti wà ní UK, tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, I am out to deceive the public. Since I got to know that the case, the president has attended to the case, he's already in FCID, and I'm already in UK, ṣé báwo look away? Did anybody force me to come back? I have never seen anybody demand that Yomi come back home, oh, come and finish, oh, come and finish.
Have never seen anybody demand that Yomi come back home, oh, come and finish the job. I'm going to germinate. Let me come back to Nigeria. I didn't announce to anybody. I used my fund and I got back to Nigeria. You people are serious. Nítorí pé ẹ wo bí ẹ fi ọkàn balẹ̀. Ẹ kàn ṣe báyìí kẹ́kọ̀ọ́ ẹ fi ọwọ́ wá àyà yín kẹ́ fọkàn balẹ̀. Ẹni ọba tí ẹ ní conscience tó bá ríyàn tó da tó bí ẹ tó tọ́ ẹ, you would have to rebet yourself and say, ẹ jọ tábà tiẹ̀ sọ pé tó bá tiẹ̀ sọ pé kí lẹ́ni ṣe mo kọ́ àmà lápẹ̀rẹ̀ with what we are seeing. Téèyàn ò bá ṣe pé ẹni ègbé ẹni ègùn, ẹ wo gbà yẹn, ẹ wo orú risk tí mo ṣe mi ìnẹ́ni tí máa fi ọmọ yẹn lẹ̀ fún. I took the child to that express. Police came. The commissioner of police said they should go and arrest me. The PRO of the entire state, the Federal Capital Territory, they came down. You saw me battle with them. It was live. You all were seeing it. Ṣé eré eré lẹ pé ni? Go and check if tí ẹni tí ò bá dúró dáadáa medically, bọ́lọ́pàá ṣe dé lójijì. Ìyá ọmọ tó bí ọmọ pẹ̀lú mi, ó wà pẹ̀lú wọn, ó ti wà lẹ́yìn kámẹ́rà. Do you know what I faced? Do you know what she said to me? I had to play the deceit tó tọ́ mi because mo ti arrange, mo ti fọmọ yẹn sọ́dọ̀ ẹ̀ to pursue this case. Kéèyàn dúró láti lóyìnbó tí mi ti sinmi, ẹ fẹ́ bẹ́ẹ̀, ẹ fẹ́ jèrè àwọn ọmọ tẹbí ni. Ẹ mọ̀ kó tó fi celebrity ṣe ni. Màá dé láti lóyìnbó, màá nílẹ̀ lẹ́ni fẹ́ lọ máa sùn. Ṣé torí pé owó tẹ owó ẹ̀kọ́ owó yẹn tó máa jẹ́? Kẹwo owó tẹ rò pé irú iṣẹ́ òun ló bàbá mi jà, máa fi London sílẹ̀. London, I can, owó tí mo fi wá sí Nàìjíríà, I can buy ticket. Èèyàn wà níbí, Victor James. He said he will buy my ticket to go to Canada. Mi tí ìgbowó ticket lọ́wọ́ ẹ̀ because I don't deceive people. Money I want me the sọ fún me ní send the money for the money. No, I went to Nigeria. Orúkọ ẹni yẹn wà bẹ́ẹ̀, lọ wo Victor James. He wanted to buy ticket to Canada. Mi ìgbowó ticket Canada lọ sọ́wọ́ ẹ̀. Èmi mo wá owó tí mo wá fúnra mi, mo dẹ̀ fèsì Nàìjíríà láti wá fèsì ogun bí èèyàn kọ́ dẹ̀ wá ń bì kan ó náwó ẹ̀dẹ̀ ń fún wọn láyè láti máa ṣe gbogbo dọ̀tí. Mo tún ru ọmọ ọlọ́mọ padà and you all saw the danger. Ṣáyìn lè fọmọ yín ṣerú ẹ̀ ni because kò síbi tí máa fọmọ yẹn sí. Abuja ni mo wà, mí ní anybody ń bì. Ìyá ẹ̀ ti tàn mí pé òun lọ sí Kaduna. She forced to come and drop the child a day before alẹ́, but I didn't know it was a plan. I didn't know what she was doing, but I can't leave my child. Mo wá dìmú sọ́wọ́ ẹni tó lóun fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ó ní tó bá ti dé láti lẹ́ o, tó bá ti dé láti fi iṣẹ́ o, kọ́ bá mọ́mọ́ bọ̀. And I was setting up. Mo ti lọ sí National Assembly, wọ́n ní kí n má dúró bẹ́ẹ̀, that I should go and use fountain ibẹ̀ lọ́ fi ń protest, that honourable members are on recess, nobody will attend to me, that with my status mi lè máa protest iwájú assembly kọ́ honourable má jáde sí mi, that I should please. I went there with a lawyer. Mo tún sanwó fún lawyer tó tẹ̀lé mi lọ, and then we went to fountain. I was there. Mo dẹ̀ wá wájú fountain ibẹ̀ yẹn. They saw my son. Wọ́n ní, ah, ọmọ yẹn ṣọmọ yẹn, and they want me to go to prison because of that boy. They want to seize the boy from me. Èmi ò tẹ́ mọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ́ ìyá ọmọ yẹn ń ṣiṣẹ́ papọ̀ ni. Look at the battles I am facing for a cause that we are doing together, and you are here dragging me with shenanigans. Ẹ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ pé òkè owó tí Yomi, owó tó tiẹ̀ fi kọ́kọ́ wá láti bẹ̀rẹ̀ wá síbí, owó tó fi egbò poster àdáwó ẹ̀, now let's return it back. Ṣe bá àwa ló ṣiṣẹ́ fún? Does it look like my family matter? It's a public matter that you say you are part of. So if your conscience is telling you this guy spent money on these things, we didn't donate for him. In return, we didn't donate. Then let's pay back. If we can hold him for things that he should do, that he didn't do, we have to also be reasonable enough to say the things you have done that we didn't pay for, we should give back. You should start donating money back. Owó tá fi lọ gbàdúrà Darush, King White àti Damola, you have to give it back to me. Ask me for the budget, and then you must be honest to say, this is my contribution back. You must gather all your sick people and say, hey, will be the more we keep asking, we keep more, the more our own dragnet is looking for what Yomi Fabiyi didn't do right. Anything that he has done right and we didn't pay for or we didn't donate for, we must refund it back to him. He's not doing it for himself. His NGO is representing all of us. All these things you are doing, you can't do it with individuals. You need an NGO. These people know the truth. Their common sense and intelligence knows that that is the standard procedure.
A body must represent the public. They are making it look like they are helping me. Ṣebí cause kan náà làjọ ń jà fún. You am just you am just you am just.
Supreme gan, I go paragon. If na Supreme, I go paragon big time, big time. But no problem, make we dey look. And now make we dey look. Ah, it's because of Supreme. Ah, okay, oh yeah now. Supreme will tell me that she doesn't have another agenda on justice for Mohbad. Abi she don forget when she tell me say make I sue me 500 million on top waiting for January 2024. You see na money you find come justice for Mohbad. How they go gather money give you wey you go be dey in charge of am, dey do am as you like. Na kpori yín ó pé dàpọ̀ ti ya wèrè. Because I dey look you all this while. No go whine me o. Me, I dey tell me, I've said it earlier that if Supreme is among the team of justice, we still have leakage. Yes. That she's the one that will be telling the anti-justice everything. I have said it time without number. This is not the first time I'm saying this. You know, time without number. This is not the first time. She will be the one to be exposing everything to them. And the main problem now there is that we too, we don't know the people that are working for Supreme, because the people that are working for Supreme are many. Yes. Since that day that they have been saying it on Pet Keg Live that they should get another NGO, I was like, what? Why are you people doing this? What about the active NGO that is working on justice for Mohbad that has led us to a very good place? It is even the day the guy is even the last day of the solo protest was the day they were saying it on Pet Keg Live. I was like, ah, why would they be doing that kind of thing? It's not good. It's unfair. It's unfair, as in it's not good. Ah, accountability, accountability. That is what you that it is that Sele is the one that use accountability to spoil justice for Mohbad Sele. You know, but God go, you know, ah, ọmọ tí pé kíní ilé lẹ́jọ́ mẹ́ta, I no understand a lot of people now. I don't know why they dey do like this. I don't know why. Why they dey do like this, I don't know why. But ó yọ Ọlọ́run ṣá. Ó yọ Ọlọ́run. The main reason why una no, ah, why now? Naimoli, abeg, Naimoli, abeg. I dey beg you now, abeg o, Naimoli, abeg o. Naimoli, abeg o. Abeg o. Lady B, Mama, say something. Good morning, ma. Let me mute. Lady B. Lady B.
Má bínú jàre, má bínú. Ah, èmi ò mọ̀ bóyá ìjà ò kì í sún àwa èèyàn ni o. Tó bá ti kù díẹ̀ pé kó ń ṣe nǹkan kó lójú, ẹgbà yẹn náà tó wá mú ọ̀rọ̀ ìjà wọ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa drag ara wọn.
Tán bá ní pé wọ́n fi ìfẹ́ tán fi ń bá kinní ń bọ̀ láti ilẹ̀, tán bá ní ìfẹ́ yẹn náà fi ń ṣe, ó ṣeé ṣe kọ́mọ ẹ̀ ti gba ìkan tí wọ́n wá láti gbà yẹn. Ẹ bá notice, ẹ wá rí pé àti ẹ̀ ti fi kan tí wọ́n wá gan sílẹ̀, ìjà lórí kan drag ara wọn níbí, kan drag ara wọn níbí, everything wá ń scatter. Ó dọjọ́ tí gbogbo wọn bá ti papọ̀, tán ti fi ìmọ̀ wọn, tán ti fi ṣọ̀kan, tán ti papọ̀, ó dọjọ́ nǹkan tó lè rí kan tí wọ́n wá, torí gbogbo eléyìí tán máa drag ara wọn. Ṣé nǹkan tó tiẹ̀ kan wò ni pé ṣé gbogbo èèyàn ló lè ṣe kan tí Mr. Yomi ń ṣe ni? Ní ṣe gbogbo èèyàn náà, àìmọye àwọn tó wà nílẹ̀ tó jẹ́ pé wọn ò dá sí ẹni, wọ́n fi ilé wọn sílẹ̀, wọ́n fọ̀nà wọn sílẹ̀, wọ́n fi iṣẹ́ sílẹ̀, wọ́n dẹ̀ ń gbọ́ tọmọ tó jẹ́ pé wọn ò mọ̀ rí. Ẹ́ kò easy náà, wọ́n fọ ọmọ wọn gan sílẹ̀. Gbogbo yẹn náà ló ti ẹ̀ka kán tiẹ̀ máa wò, kán tiẹ̀ máa sọ àmọ́ yìí tiẹ̀ ń try. Ẹ wo gbogbo bọ́n ṣe wà lábújá lọ́jọ́sí, wọn ò wẹ̀, wọn ò fẹnu, wọn ò jẹun. Èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? Still náà kò sí kan tẹ́ lẹ́ni ṣe tó tẹ́ wọn lọ́rùn. Kò dáa o. Gbogbo aládẹ bímọ, gbogbo àwọn la bímọ, kò sẹ́ni tí ò bí tiẹ̀. Kò dáa rárá. Ẹ ṣe jẹ́ ká máa appreciate èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tó lọ́mọ gan tó ń dáwó fún, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn working underground òun ni wọ́n ń gbọ́, wọn ò drag wọn. Àmìlẹ̀tà sẹ́ni tó gbéra ẹ̀ sílẹ̀, tó lọ Àbújá odidi 3 days láì jẹun, láì fọẹnu, láì wẹ̀. Ẹ jẹ́ ká máa appreciate ara wa náà. Kò dáa, kò dáa rárá. Èló ni wọ́n dá fún wọn? Èló ni? Ah, kọ́tẹ́mi kàn tiẹ̀ lè tí mo lè rí sọ̀sẹ̀ kọ́ ṣáà kán máa ní sùúrù torí ẹ̀ tiwọn, kán tún máa fi gbogbo ẹ̀ máa pariwo lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kán jọ̀ọ́.
Thank you very much, ma. Thank you very much, ma. Thank you very much. Thank you very much. I really appreciate you very much, ma. Ẹ ṣé gan. If you are on my live yesterday morning, I said something. Yes, I said something that this time around that we should utilize this time around, or else we will not see another chance again. Since January, we have not seen this kind of chance. Why is it that it is when we see chance that you are now bringing another obstruction to obstruct the justice? Why? See, the money you want to go and use to get another NGO, eh? Why can't you continue using the NGO that is active, that has been doing it, financing the NGO? So you carry on. Why are people, because I don't know why are people doing like this. It's tiring. And now, I don't know why Naimoli, Ọlọ́run, Naimoli, Ọlọ́run, ó dùn mí o, ó dùn mí o. But one no, one no, one no, you dey lead, Naimoli, you dey lead, you dey lead, no worry. One no, one no, one no, you dey lead, no worry. Wetin you do today pay me o, ah, you dey lead, one no. Ó ti lọ. Ẹ nà, ah, ó dùn mí o. I no even believe am. Ah, nǹkan tó ṣe dùn mí, Ọlọ́run. Àwọn mi ó dùn mí o. Nítorí ó provoke ẹ̀gbọ́n ẹ̀ ni now. Ó provoke wọn gan. Ẹ nà. Karimo, King White, they are working together. The four of them. And they are working together. Sammy Jojo, Karimo, King White, with Supreme, they are working together. They are obstructing justice. I really appreciate you, everybody. Thank you for the wonderful live stream.
Thanks for power tapping. We have used about 3 hours today. Yes, thank you. Yeah, please, anybody, I need your support.